Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹdun tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Màá ní kọ́ play àwọn reactions, reactions, reactions yìí, kẹ́ ẹ gbọ́n táwọn ẹni yìí sọ. Gbogbo tẹ́ bá rí sí fídíò tẹ́ bá wò lénìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ sí comment. Èmi mo ti sọ pé mi ò ní sọ kankan torí opinion tèmi lórí ọ̀rọ̀ yìí, èmi ti wá sọ níjẹta. Ẹ o nítorí kálukú tún wá ń sọ afterwards, mo fẹ́ mo gbé wá kó ní ẹ máa wo reaction everybody. Ní tó bá kàn ẹ̀yìn bẹ̀ tẹ́ mọ̀ pé fẹ́ dá sí, ẹ ṣáà dá sí.
Ìjà burúkú tún bẹ̀rẹ̀ láàrin Ọbásanjọ́ àti Fáyọ̀ṣe. Ìjà míì ti tún bẹ̀rẹ̀ o. Ó bẹ̀rẹ̀ láàrin bàbá àgbà Olúṣẹ́gun Ọbásanjọ́ àti Ayọ̀délé Fáyọ̀ṣe, gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀. Bí oṣù 5 péré ló kù báyìí tí Ọbásanjọ́ yóò pé ọmọ 90 ọdún, 90 years. Bẹ́ẹ̀ làwọn kan tiẹ̀ sọ pé bàbá náà ti pé 90 ọdún ti pẹ́, nítorí ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká tó pé ọmọ ọdún 91 láìpẹ́ yìí sọ pé bàbá náà ju àwọn lọ nígbà tí àwọn jọ wà níléèwé lábẹ́òkúta. Bẹ́ẹ̀ ni bàbá Ọbásanjọ́ náà ti sọ fúnra ẹ̀ pé òun kò mọ ọjọ́ orí òun níléèwé, lòun kàn ti mú ọjọ́ kan tí òun ń lò gẹ́gẹ́ bí ọjọ́ ìbí òun. Èyí ò wù kó jẹ́, ọmọ 90 ọdún ni Ọbásanjọ́. Bẹ́ẹ̀ ni Ayọ̀délé Fáyọ̀ṣe ṣẹ̀ṣẹ̀ pé ọmọ ọdún 75, 65 years ni. Ohun tí àwọn kan ṣe ń sọ pé irú ọ̀rọ̀ àrífín, ọ̀rọ̀ àbùkù tí Fáyọ̀ṣe sọ ránṣẹ́ sí Ọbásanjọ́ ní ọjọ́ Ajé Monday, ọjọ́ 17 oṣù kọkànlá yìí kò yẹ láti ẹnu ọmọdé sí àgbàlagbà. Ẹni tó jẹ́ díẹ̀ ni yóò fi ju ọmọ ọmọ bàbá náà lọ. Nǹkan burúkú gbáà ni nílẹ̀ Yorùbá. Wọ́n ní ohun tó burú ni Fáyọ̀ṣe ṣe. Ọ̀rọ̀ náà ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Ó pẹ́ tí Fáyọ̀ṣe ti máa ń bú Ọbásanjọ́ láti ìgbà tí wọ́n ti yọ ọ́ ní ipò gómìnà ní 2006 lórí ọ̀rọ̀ ó ṣe oko adìyẹ kò ṣe oko adìyẹ ni. Ṣùgbọ́n kálukú rò pé ìyẹn ti kọjá lọ nǹkan 20 ọdún sẹ́yìn, pé kò yẹ kí irú ẹ̀ tún jẹ́ èyí tí yóò máa rú jáde. Àmọ́ ó tún rú jáde lọ́sẹ̀ tó kọjá yìí, ó sì di wàhálà gidi. Ohun tó ṣẹlẹ̀ ni pé Fáyọ̀ṣe ló fẹ́ ṣe ọjọ́ ìbí ẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta Sátidé tó kọjá yìí. Ó sì rán àwọn èèyàn kí wọ́n lọ bá òun bá Ọbásanjọ́ sọ̀rọ̀, torí òun fẹ́ kó wá ṣe àlejò pàtàkì òun níbi ayẹyẹ ọjọ́ ìbí náà. Ọbásanjọ́ sọ fún àwọn tó rán sí i pé kì í Fáyọ̀ṣe fúnra ẹ̀ wá tó bá mọ̀ pé òun fẹ́ pe òun sóde. Lẹ́yìn tí Fáyọ̀ṣe sì dé ọ̀dọ̀ Ọbásanjọ́, ó tọrọ àforíjì pẹ̀lú ìdọ̀bálẹ̀ àwọn ohun tó ti ṣe. Ó sì ní lára ohun tí òun ṣe fẹ́ kó wá jẹ́ àlejò pàtàkì níbi ayẹyẹ òun náà nìyẹn. Bẹ́ẹ̀ ni wọ́n dájọ́ ní ọjọ́ bá pé o. Ọbásanjọ́ sì lọ síbi ayẹyẹ náà lóòótọ́, níbi tí ìjà míì sì ti tún dé nìyẹn. Ìdí ni pé nígbà tí àsìkò tó láti sọ̀rọ̀, Ọbásanjọ́ gẹ́gẹ́ bí àlejò pàtàkì tú àwọn ohun tó wà nínú ẹ̀ jáde. Bàbá náà ní àwọn èèyàn kan pè mí, wọ́n ní àwọn gbọ́ pé mo fẹ́ lọ síbi tí Fáyọ̀ṣe ti ń ṣe ọjọ́ ìbí ẹ̀. Wọ́n ní pẹ̀lú gbogbo èébú tó ti bú mi, kí ni mò ń wá lọ sọ́dọ̀ Fáyọ̀ṣe? Mo ní kí wọ́n má dààmú ara wọn, pé pẹ̀lú gbogbo bó ti bú mi tó, lára àwọn ọmọ mi náà ni, èèyàn ò sì lè lé ọmọ burúkú fẹ́kùn pajẹ. Ṣùgbọ́n o Ayọ̀, mo kàn sọ bẹ́ẹ̀ ni o, ó kì í ṣe ọ̀kan nínú àwọn ọmọ dáadáa tí mo ní o. Ṣùgbọ́n ìwọ náà ti ṣe àwọn àṣeyọrí kan láyé ara tiẹ̀ náà tí èèyàn ò lè sọ pé òun ò rí i. Bí ìwọ bá ṣe rere, ara kì yóò háyà ọ. Nítorí àwọn ìwà tí o ti hù, o fẹ́ ṣe irú ayẹyẹ báyìí, o ò lè kú gìrì láti wá sọ fún mi. O ṣẹ̀ṣẹ̀ ń rán mínísítà àtijọ́ Osita Chidoka láti wá fọ̀rọ̀ wá mi lẹ́nu wò. Nígbà tí ìyẹn dẹ̀ wá bá mi, mo sọ fún un pé kó ní kí ìwọ fúnra ẹ wá. Ìgbà tó jíṣẹ́ fún ẹ ló tó lè tẹlifóònù mi, tí mo sì sọ fún ẹ pé kó o máa bọ̀. Nígbà tó tún fẹ́ wá náà, nítorí o ò mọ ohun tó o máa bá lẹ́nu mi, o kọ́kọ́ ní kí Folúṣọ́ wá kó tó wá di pé ìwọ náà ṣẹ̀ṣẹ̀ láyà láti fúnra ẹ wá. Nígbà tó dé ọ̀dọ̀ mi, Ó pe ìyàwó ẹ̀ láti sọ pé ó ti wà lọ́dọ̀ bàbá. Mo sì sọ fẹ́yìn méjèèjì pé ẹ kì í ṣọmọ dáadáa. Àmọ́ ìyàwó ẹ̀ ò jẹ́ kí n sọ̀rọ̀. Apá mi jábọ́ nígbà tó ní bàbá àwọn mọ̀, ẹ sá torí Ọlọ́run ká ẹ foríjì wá. Mo sì sọ fún yín pé ó ti tán, mo foríjì yín. Ìwé Roman orí 12 ẹsẹ̀ 15 sọ pé ẹ bá ẹni tó bá ń sunkún sunkún, kí ẹ sì bá ẹni tó bá ń yọ̀ náà yọ̀ ayọ̀. Ìyẹn la ṣe wáyìí. O gbọ́dọ̀ mọ ibi tí o ti ń bọ̀, kó o sì mọ̀ pé gbogbo ohun tí o jẹ́ lónìí yìí láti ọ̀dọ̀ Ọlọ́run ni, kí o sì foríyìn fún un. Bákan náà ni mo fẹ́ kí gbogbo wa jọ bojú wẹ̀yìn ká lè mọ àwọn ohun tó bá kù tó yẹ kó o máa ṣe. Mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ dáadáa. Ṣé o rántí pé ọ̀tọ̀ lẹ́ni tí mo fẹ́ wà lẹ́yìn ẹ̀ lẹ́kìtì lásìkò ìbò 2003? SK Babalọ́lá ni, nítorí àwọn ohun dáadáa tó ṣe nígbà tó fi ń ṣe olórí àwọn tíṣà. Àmọ́ ọgbọ́n àtinúdá tí o ní, tí o rí i pé ìyà omi ń jẹ wọ́n lẹ́kìtì, tí o sì bẹ̀rẹ̀ sí gbé omi fún wọn lọ́fẹ̀ẹ́ ló jẹ́ kí n fẹ́ràn ẹ, tí mo sì padà lẹ́yìn Babalọ́lá. Ṣé òun òkúkú tiẹ̀ ń ṣe ọmọ ẹgbẹ́ wa nínú PDP tẹ́lẹ̀? Mo rántí dáadáa. Ìwọ náà mọ̀ pé mi ò mọ̀ ẹ́ níbì kankan tẹ́lẹ̀. Ìwọ náà mọ̀ pé a jọ wà ní Ẹfọ̀n Alààyè lásìkò tí à ń ṣe campaign ni, níbi tí wọ́n ti ní ọ̀gbàrá ń yọ wọ́n lẹ́nu. Ó mọ̀ pé mo ṣèlérí nítorí tiẹ̀ pé a máa ṣe, a dẹ̀ ṣe ní kíákíá. Ayọ̀ wo, ìyàtọ̀ wà nínú kí èèyàn nígboyà kó sì gbójú. Ọ̀tọ̀ ni kí èèyàn ya alágbára má mèrò. Bẹ́ẹ̀ kò ṣeé ṣe kí èèyàn gbóyà kó tún jẹ́ alágbára má mèrò. Méjèèjì ò lè ṣiṣẹ́ papọ̀. Ohun tí àpapọ̀ méjèèjì lè mú wá kò lè dáa. Bẹ́ẹ̀ ni èèyàn gbọ́dọ̀ ní ìtẹríba àti ìbọ̀wọ̀ fágbà. Lára àwọn àdámọ́ wa ní Nàìjíríà ni, lára ohun tí Yorùbá sì fẹ́ràn ni ìwà ọmọlúàbí ló ń jẹ́. A ṣe ìpolongo ìbò fún ẹ káàkiri, Ọlọ́run sì fún wa ṣe, ó wọlé bíi gómìnà. Nígbà tó wọlé, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló fẹ́ ṣe tí mò ń sọ pé kó o ní sùúrù kí o fi ọgbọ́n ṣe wọ́n. Àmọ́ ẹ bẹ̀rẹ̀ sí kó àwọn ìwé oríṣiríṣi jáde, bẹ́ẹ̀ lowó náà ń jáde lọ́nà gbogbo. Mo wá sí oko ìgbàlódé tó lóun ṣe àti ọgbà adìẹ ńlá tó sọ pé o fẹ́ ṣe fáráàlú. Àwọn adìẹ tí mo rí níbẹ̀, àwọn adìẹ tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ sáré kó lọ síbẹ̀ ni. Ó rántí pé mo bi ọ́ léèrè pé ṣé àwọn adìẹ tí kì í yàgbẹ́ ni? Àbí nígbà tó jẹ́ níṣe ni gbogbo abẹ́ àwọn adìẹ yín mọ́ tí gbogbo ilẹ̀ ibẹ̀ mọ́ fẹ́fẹ́? Ṣé o rántí pé èkejì ẹ Oyinlọ́lá sọ fún ẹ pé bí èmi Ọbásanjọ́ ò bá mọ nǹkan kan, bí ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ ọ̀sìn adìyẹ, kò sí kinní kan tí mi ò mọ̀ nípa ẹ̀? Ṣé o túmọ̀ pé àwọn kan wá bá mi tí wọ́n ní o kò kàwé ní Holy First Baptist School Ọ̀yọ́? Èmi ni mo sọ fún wọn pé irọ́ ni wọ́n ń pa, nítorí mo mọ̀ pé o kàwé níbẹ̀, o jáde. Àmọ́ ọdún tó o kàwé àti àwọn tẹ́ ẹ jọ kàwé, yàtọ̀ sí àwọn kan téèyàn ò tiẹ̀ mọ ibi tí wọ́n ti kàwé tiwọn. Lẹ́yìn tó ti bú mi títí nítorí tí wọ́n yọ ẹ́ nípò gómìnà nítorí ọ̀rọ̀ oko adìyẹ yẹn, ìwọ àti ìyàwó ẹ̀ wá bá mi lọ́dọ̀ Òyìnlọ́lá, ẹni ẹ̀ wá bẹ̀ mí. Mo sì ní mo ti gbọ́, mo foríjì yín, ṣùgbọ́n ṣé o jáwọ́ nínú kó o máa bú mi kiri ni? Ṣé bí o tún bú mi náà ni? Ayọ̀, èmi kọ́ ni mo ní kó o fún mi ní mílíọ̀nù 10 sí ibùdó ìmọ̀ Ọbásanjọ́ library, nítorí gbogbo ìgbà ló máa ń sọ pé kí n dá mílíọ̀nù 10 tí o dà sínú kíkọ́ iléèwé ìkàwé náà padà. Àmọ́ èmi kọ́ ni mo ní kó o mówó wá o. Ẹ̀yin gómìnà ìgbà náà, gbogbo yín lẹ pàdé lẹ́ni ẹ fẹ́ dá mílíọ̀nù mẹ́wàá mẹ́wàá láàrin yín ni. Ẹ̀yin lẹ́jọ́ sọ, n ò sí níbẹ̀, n kò sì mọ bí ẹ ti pinnu ẹ̀. Nígbà tí o wá bá mi yìí pé kí n wá, mo sọ fún ẹ pé mò ń lọ sí Kigali ní Rwanda, pé tí mo bá fẹ́ wá wá, ìwọ ló máa sanwó aeroplane tí mo wá wọ̀ padà o, nítorí àwọn tí wọ́n pè mí ti ra tíkẹ́ẹ̀tì, wọ́n ti sanwó. Sunday ni wọ́n dá kí n kúrò lọ́hùn tí wọ́n ti sanwó tíkẹ́ẹ̀tì ẹ̀. Tí mo bá wá fẹ́ kúrò kí n dé ní Sátidé tí o fẹ́ kí n wá yìí, n ò lè sọ fún wọn kí wọ́n ra tíkẹ́ẹ̀tì míì tàbí kí èmi fúnra mi wá fowó ara tèmi rà á. Ìwọ tó wá pè mí tó yí ìrìn mi padà ló máa sanwó ìyẹn. Ṣùgbọ́n owó tí o gbé wá, n ò fọwọ́ kan o, ó wà lọ́wọ́ Folúṣọ́, nítorí Dangote gbọ́ ìrìn mi, òun ló fi aeroplane ránṣẹ́ sí mi láti wá gbé mi padà wá sílé. Kò sì sí ìdí tí mo fi gbọ́dọ̀ fọwọ́ kan owó tí o fi ránṣẹ́ sí mi. Ó dá mi lójú pé bí o ti wá pè mí pé dandan ni kí n wá bá ọ ṣe ayẹyẹ yìí, nítorí pé o fẹ́ ṣe àtúnṣe sí gbogbo ohun tí o ṣe tí ò dáa ni, o sì fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ àwọn tó o ti ṣẹ̀ kí o lè bẹ̀rẹ̀ ìgbé ayé tuntun. Mo fẹ́ sọ fún ọ pé nǹkan dáadáa ni o, ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, àfi kó o yí padà.
Yípadà o, kò yíwà ẹ padà, nítorí gbogbo wa gbọ́dọ̀ máa palẹ̀ ọ̀run mọ́ báyìí. Ìjọba ọ̀run ti kù sí dẹ̀dẹ̀, ká ṣe dáadáa ni o. Lẹ́yìn tí Ọbásanjọ́ sọ báyìí tán ló pe gbogbo àwọn tí wọ́n wà níbẹ̀ kí wọ́n jẹ́ kí àwọn jọ kọrin ayọ̀ fún Fáyọ̀ṣe, tí bàbá náà sì dá orin "Ọpẹ́ mi kò ì tó, ojoojúmọ́ ni wọ́n máa dúpẹ́, ọpẹ́ mi kò ì tó, ojoojúmọ́ ni wọ́n máa yọ̀ ṣẹ̀ṣẹ̀." Gbogbo àwọn tí wọ́n wà níbẹ̀ ni wọ́n kọrin, tí inú wọn sì dùn pé ayẹyẹ ńlá náà lọ dáadáa. Àṣé gbogbo bí wọ́n ti ń ṣe ìní, inú ń bí Fáyọ̀ṣe, ìbínú náà sì ti mú un ní gbogbo ara, ṣùgbọ́n kò wí kinní kan o. Kódà kò ṣojú bí ẹni pé ọ̀rọ̀ tí Ọbásanjọ́ sọ jó o lára tó bẹ́ẹ̀ yẹn. Àfi níjọ́ kẹta ayẹyẹ ọ̀hún, ìyẹn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 17 oṣù yìí, ní Fáyọ̀ṣe bá tẹ àtẹ̀jíṣẹ́ sí ààrẹ àtijọ́ náà tó ní òun fi ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó wá síbi ayẹyẹ òun. Àmọ́ ọ̀rọ̀ ọpẹ́ tí Fáyọ̀ṣe fi ránṣẹ́ sí Ọbásanjọ́, ọ̀rọ̀ burúkú tí irú ẹ̀ kò ṣeé gbọ́ sétí ni. Fáyọ̀ṣe ní, "Bàbá Ọbásanjọ́ mi tòótọ́, ṣé ìwé mi yìí bá yín ní àlàáfíà ara? Mo dúpẹ́ pé ẹ wá síbi ayẹyẹ ọjọ́ ìbí mi. Àfi tí ọ̀rọ̀ rádaràda tí kò yẹ kí èèyàn gbọ́ lẹ́nu àgbàlagbà tí ẹ bẹ̀rẹ̀ sí sọ níbẹ̀. Kí ló dé tí ẹ kúkú fira yín wọlẹ̀ tó bẹ́ẹ̀ yẹn? Àmọ́ kò jọ mí lójú o, torí ẹnìkan ti sọ pé nínú ọgbà àwọn ẹranko ló yẹ kí wọ́n gbé yín sí. Èmi náà sì ń sọ báyìí pé ibi tó yẹ kí ẹ wà gan nìyẹn, zoo, nílé àwọn ẹranko, ibẹ̀ ló yẹ kẹ́ ẹ máa gbé. Mo sinmi, mi ò fún yín lésì níbi ayẹyẹ nítorí mo fẹ́ kí gbogbo ayé mọ ìyàtọ̀ láàárín ẹni tí orí ẹ̀ pé àti àgbàlagbà tí orí ẹ̀ ti yí tẹ́ ẹ jẹ́. Bí mo ti ń wò yín yẹn, ẹ gbádùn mọ́ rárá o, tàbí kí n sọ pé gbàgbégbàgbé àrùn àgbà ti ń yọ yín lẹ́nu, ó fẹ́ ṣe yín léṣe. Nígbà tó bá yá, bí ọ̀rọ̀ ti jẹ́ gan, mo máa sọ fún gbogbo ayé. Àmọ́ ní báyìí, inú mi á dùn bí ẹ bá dá owó tí mo fún yín padà fún mi o. Ẹ sá ti sọ pé Dangote ló wá gbé yín." Báyìí ni Ayọ̀délé Fáyọ̀ṣe fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí bàbá àgbàlagbà Olúṣẹ́gun Ọbásanjọ́. Ọbásanjọ́ sì gbà á, òun náà dá èsì padà fún un. Ó ló ṣeun, àti pé owó tó gbé wá wà lọ́dọ̀ ẹni tó gbé e fún un, òun ò fọwọ́ kan owó ẹ̀ o. Ohun tí àwọn èèyàn wa ń sọ ni pé bó ti wù kó rí, ojúlówó ọmọ Yorùbá kan kò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí àgbàlagbà. Ọ̀rọ̀ náà burú láwùjọ ọmọlúwàbí gbogbo. Àmọ́ àwọn kan náà ń bú bàbá Ọbásanjọ́ o. Wọ́n ní kí ló wá lọ síbẹ̀, kí ló wá lọ sóde Fáyọ̀ṣe, àti pé kí ló dé tóun náà kúkú sọ kàátán ọ̀rọ̀ tó ti kọjá lọ níbi òde tí ọmọ ọmọ ẹ̀ pè é sí. Ohun tó dájú ṣáá ni pé ìjà náà kò tí ì parí o, torí Fáyọ̀ṣe ti lóun yóò kọ̀wé ohun tó ṣẹlẹ̀. Ó sì dájú pé títí ayé, Ọbásanjọ́ kò ní gbé ẹnu ẹ̀ fálágbàfọ̀ níbi tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀ tó sì kàn án bẹ́ẹ̀ yẹn. Ohun tí yóò sì tẹ̀yìn ìjà náà yọ pàápàá, kò sẹ́ni tó tí ì lè sọ o.
La fi mọ ọba ìlẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì òkun fọ́fọ́. Láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbọnú ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +44 74 01 22 25 57. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúoṣọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +46 736383299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08126923916. Kò ṣeé má ní ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Àwọn ayé ló sọ gbogbo ohun tí ẹ wò yẹn o. Mo lé mi ò ní sọ nǹkan kan lénìí. Ẹni tẹ́ ń wò yìí, gbogbo àwọn nǹkan tẹ́ ti wò yìí, ẹ sáà máa fún mi reaction. Mo fẹ́ máa rí comment yín, ń tẹ́ ẹ rò sí gbogbo tèmi ríre o.
A birthday message to my brother Ayodele Peter Fayose. Happy 65 birthday. May God bless your new age. I pray as you enter this new age, the spirit of selfishness in you will disappear and you can be a good man and turn a new leaf. You betrayed everybody that have been there for you. I remember 23 years ago, 2002, my sister Bimpe Shoriolu, late Bimpe Shoriolu, sold her land in Maryland, Lagos, for you to buy PDP ticket when you didn't have money anymore. 3 million naira. She sold her land to give you the 3 million to go and pay PDP to get the ticket. Everybody that helped you in life to be where you are today, you betrayed everybody. You had your birthday yesterday. None of your siblings from your mother's side, none of them were there, including your mother, because they didn't even invite your mother. They believe your mother is a pain in the ass. Ayodele Fayose, you forget so soon. Everybody, including the political party that helped you in life, that gave you tickets twice to be governor, you betrayed the party. All your PDP political family in Ekiti, you betrayed everybody. You betrayed your siblings. You betrayed your mother. You betrayed even our late sisters. Kai, my brother, life is not about being relevant all the time. Look at Adeleke family. Look at Orji Uzor Kalu family. Look at Abubakar Rimi family. Look at Yaradua family. They stood together. They grow together. They move together. But to you, you believe once you are okay, every other person can go. Even Buruji, late Buruji Kashamu, that gave you close to 2 billion for your second term election, you betrayed the guy immediately you got to power. Even Arthur Eze, that gave you about $3 million for your election, you have not been there to say thank you. My brother, selfishness is a sin. As you have turned 65, I hope and believe you will turn a new leaf and change from being selfish. I know people will look, why is he talking to his brother like this? If you have a brother that have done what he has done to us, you will be more sad and more bitter than us. We are not bitter. We are still praying for you. We wish you well. You are not our breadwinner. We are all doing well on our own level. But we want to tell you.
Ògbénu omi ríran ń tẹ́já, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, káṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ àmúbọ̀ aya ní tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú abólórí bẹ̀rí abániyẹ̀ràwọ̀ ẹni wò aníkúlápó àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tìlẹ̀ tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú kógun ayé rẹ̀ ó dà fi.
Gbogbo àwọn nǹkan tẹ́ ti wò yìí, ẹ sáà máa fún mi reaction. Mo fẹ́ máa rí comment yín, ń tẹ́ ẹ rò sí. Finally.
Fèyíṣará Ayọ̀ Fáyọ̀ṣe, Fèyíṣará Fáyọ̀ṣe bọ́ìbé, wọ́n ní èyí ọní ọdọ́ bọ́ìbé, àbá ọní ọdọ́ bọ́ìbé, ọní ọdọ́ gangan bọ́ìbé. Ayọ̀ Fáyọ̀ṣe àbúrò ẹ̀ ló ń sọ̀rọ̀ bọ́sẹ̀, ìyàwó ẹ̀ ọlọ́run gígùn LSU LSU sọnù, ìyàwó òṣì, ìyàwó olórí burúkú, ìyàwó tó ń pa ìyàwó lẹ́kún. Mi ò bú ìyàwó ẹ̀ rí, mi dẹ̀ bá ìyàwó ẹ̀ jà rí. Nǹkan kò pè mí àti ìyàwó ẹ̀ pọ̀ rí. Even though tá a jọ gbé ní London, nǹkan kò pè mí àti ìyàwó ẹ̀ pọ̀ rí. Ọmọ ẹ drug dealer, ọmọ ẹ àbí kẹ́yìn ẹ drug dealer, ó wá lórí láyọ̀, ó pe ìyá tèmi, ó náà bọ̀ wá nà ìyá mi, wọ́n bọ̀ wá nà ìyá mi nínú ilé ẹ. Ayọ̀, ìyàwó ẹ jókòó síbẹ̀, ìyàwó ẹ ọlọ́run gígùn ẹlẹ́sìn olórí ibú, Ìyàwó tí ò lóye ẹ̀rìngì, ẹ̀yin obìnrin ẹlẹ́sìn òṣì tó jẹ́ pé ejò ni yín, ọ̀ká ni yín. Ayọ̀ Fáyọ̀ṣe, ìyàwó ẹ̀ olòṣì, olórí burúkú. Ṣọmọ pé mo ti pè ẹ́, ò gbé call mi, ò gbé call mi. Mo sọ fún ẹ, àwọn ọmọ ẹ pẹ̀lú ìyàwó ẹ, wọ́n jókòó síbẹ̀, wọ́n náà fẹ́ wá lé ìyá mi, ìyá ẹ, wọ́n náà fẹ́ wá lé bọ́ọ̀tà nù lé. Wọ́n ń retí wọn o. Wọ́n náà ti pé Ọọ̀ni Ifẹ̀, ẹ jọ Ọọ̀ni, ẹ má bẹ Ayọ̀ àtàwọn ọmọ ẹ̀ kọ́ má lọ lé ìyá ẹ̀ kú ònú lé o. Ọọ̀ni Ifẹ̀, ẹ mọ family dáadáa, ẹ mọ family Fáyọ̀ṣe yìí dáadáa, ẹ mọ family Olúwa yóò ṣe Fáyọ̀ṣe yìí, ẹ mọ̀ dáadáa. Ẹ má bẹ Ayọ̀délé Fáyọ̀ṣe pẹ̀lú àwọn ọmọ ẹ̀ kọ́ má lọ lé ìyá ẹ̀ kú ònú lé o. Ẹ má lọ bẹ́ẹ̀ o. Ìyàwó ẹ̀ ọlọ́run gígùn, ìyá mi ló mú ìyàwó ẹ̀ wá bá ní London yìí lọ́dún náà lọ́hùn. Ìyàwó ọlọ́run gígùn tó pẹ́rẹ́ ẹ̀ lẹ́sù, ẹ̀yin SU, ẹ̀yin SU òfò, ẹ̀yin ẹlẹ́sù onísọnù, ẹ̀yin ẹlẹ́sù rádaràda, tẹ́ máa gbé Báìbù, ẹ máa gbé Báìbù òṣì káàkiri. Ẹlẹ́yin lẹ, ẹ̀yin nìkan lẹ mọ Ọlọ́run, ẹ̀yin lẹ mọ Ọlọ́run, ẹ̀yin olórí burúkú dédé. Àwa tá a mọ Ọlọ́run gan abẹ́tà yín. Ká ní wípé ìyàwó ẹ̀ aláyé bí bàjẹ́, ká ló wọ́ sínú ilé tó jẹ́ wípé ọkọ ẹ̀ ló máa rán àwọn àbúrò ẹ̀ lọ sí school. Ká ní ọkọ ẹ̀ ló máa rán àwọn àbúrò ẹ̀ lọ sí school, ló máa fà wọ́n fọ́kọ, kò máa ní jẹ́ kán ṣe é kẹ̀. Níyàwó lórí burúkú yìí, ìyàwó olòṣì tó mú wá láti Ìbàdàn, ó wá pé ojókòó síbi ọmọ ẹ, drug dealer, last born ẹ, Bólúṣúkú, ó ń pè ya tèmi wípé ó ń bọ̀ wá nà mọ́nú ilé. Ṣé ọmọ ẹ̀kọ́ gidigbo mẹ́rin ló kó dání, bó ṣe máa nà wọn náà mọ́nú ilé nìyẹn. Ayọ̀, mo pè ẹ́, ó pè mí sí party ẹ̀, mo ní mi ò wá, mo ní mi ò wá tó kò disrespect ìyá mi. Ó ò lè disrespect ìyá tó jọ bí wa, kó ní kí n máa dẹsẹ̀ lẹ́sẹ̀ kí n máa bọ̀ ní party. Awí tó ní mo disrespect ẹ jọ, kí ni mo fi disrespect ẹ nínú yẹn? Tí wàá ta Isaac bá jà, àbúrò ẹ̀ Isaac, mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ títí tí bí ọmọ ọ̀yá sí ìyá, second born ní ẹ, last born ní mí. Mo ti bẹ́ẹ̀ títí bí ọmọ ọ̀yá sí ìyá. Mo ní ẹ̀gbọ́n mi, ìwọ ló lè parí ìjà tó ń ṣẹlẹ̀ nínú ẹbí. Mo ní ìwọ ló lè parí ìgbà tí wàtá Isaac tẹjọ́ ń wọlé, tẹjọ́ ń wòde, tẹjọ́ ń wọlé, ta ló mọ̀ sí? Nígbà tẹjọ́ lọ wàdà, tẹjọ́ ń travel, tẹjọ́ ń ṣe gbogbo ẹ̀ jọ, ta ló bá yín dá sí? Kò sẹ́ni tó pè sí. Nígbà tó bá sọ fún Isaac kó máa bú governor ìlú kan, kó máa bẹ́ẹ̀ bú lágbájá, jọ, ta ló pè sí nígbà yẹn? Kò sẹ́ni tó pè sí. Ìwọ tó bá ti ń rán ènìyàn kó máa bẹ́ẹ̀ bú ènìyàn, lọ́jọ́ kan náà ejò yẹn máa kọjú sí, ó máa ṣan ẹ̀. Ó mọ ni Ayọ̀délé, mo ti bẹ́ẹ̀ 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 lórí ọ̀rọ̀ ìyá wa. Mo ní jọ̀ọ́, ìyá yìí àgbàlagbà ni, kí ló ṣe fún ẹ? Ó ní ẹ kì í bá Isaac sọ̀rọ̀. Jọjọ fẹ́ kó lọ Isaac ní Isaac is almost 60. Jọjọ fẹ́ kó mẹ́gbàá tí Isaac kó máa ná Isaac almost 60 year old ni. Mo bẹ́ẹ̀ ẹnu ló fi ń sọ̀rọ̀, ẹnu ló fi ń sọ̀rọ̀, ẹnu ló fi máa bá sọ̀rọ̀. Ìyàwó ẹ olórí burúkú olòṣì, ìyá nìgbà tó jẹ́ pé ìyá mi ló mú wá bẹ́ẹ̀ ní London yìí lọ́dún náà lọ́hùn. Ó ti gbàgbé ní, jẹ́ kí n yí jẹ́ n ṣí ẹ níyè. Nígbà tí ìyá mi, Túndé Adésànyà, máa wò mí jọ, sún síwájú, sún síwájú, sún síwájú. Ó dẹ̀ lè testify sí náà pé ìyá ní ìpàpọ̀ lórí burúkú ni, àfi tó bá fẹ́ sọ̀rọ̀. Túndé Adésànyà, àfi tó bá fẹ́ sọ̀rọ̀ lókù. Nígbà tí ìyá mi mú Fèyí Ṣara ọlọ́run gígùn su sọnù tó mú wá bẹ́ẹ̀ ní London, gbà tó ní kó bẹ́ẹ̀ mú ìyàwó wá, ó ti gbàgbé pé ó ti yá mi mọ́ta nínú òtútù. Olóbìnrin tó ní kó bẹ́ẹ̀ mú wá kọ́ lélẹ̀ oníyàwó tó fẹ́ fọ́. Ẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀? Ṣé o mọ̀ pé mi bẹ́ẹ̀ dá sọ̀rọ̀ yín láti jọ ẹ̀? Mo dákẹ́, mo jọ ń wo gbogbo family yín, mò ń wù ẹ́, mò ń wù ẹ́, mò ń wù ẹ́, mi ì sọ kankan. Mo dákẹ́, mò ń rí ẹ̀rẹ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́, mò ń ṣe é dáadáa dáadáa. Ẹ̀gbọ́n mi pẹ̀lẹ́, ẹ̀gbọ́n mi jọ. Wọ́n wá bí ẹ lé, wọ́n bí orí ẹ mọ́ ìdí ẹ. Ọmọ ẹ ṣúkú, ọmọ ẹ jọjú, ọmọ ẹ nìgbà. Wọ́n wá ń pè ìyá tèmi wípé ń bọ̀ wá lé bọ́ta nulẹ̀. Tí wọ́n bá lé bọ́ta nílé, àsàrà ló máa sọ̀pà gbogbo yín. Tí ò bá lọ lé bọ́ta nínú ilé, ó ti gbàgbé pé wọ́n ló sọ fún màmí pé kó lọ ta àwọn ilé tó ní, wípé kí ló fẹ́ máa fi lé ṣe.
Inú flat yẹn, ìgbà tí ẹ̀gbọ́n mi tó ṣaláìsí, ìwọ ló ní kó máa bọ̀ láti Ìbàdàn, ló dẹ̀ fi mọ́nú flat tó fi sí, ló fi mọ́nú flat yẹn. Bógiri ṣe ń wọ́, lomi ń sun síbẹ̀, ló jókòó síbẹ̀. Wàá wá máa sọ̀rọ̀, wàá máa dún ká, wàá máa dún ko. Mo jẹ́ ń bẹ́ẹ̀ lójoojúmọ́. Mo ní ẹ̀gbọ́n mi, ìwọ ló lè parí ìjà yìí. Mo ní màmí ò lè na Isaac, ṣé ìyàwó lè na Isaac? Ẹ jọ, gbogbo yín tẹ̀ ń wò mí, which one of you as an older person now, can your parents pick you and beat you? Of course it's not possible. Your parents can, if you do something wrong, your parents can only talk. They can only talk. But if you are the elder, ó pera ẹ ní àgbà, ó pera ẹ ní o fẹ́ ká treat ẹ bí olórí ilé, you want us to treat you like the head of the house, ṣùgbọ́n ò ní wà head of the house. Ìwà rírùn ló ní ayọ̀, ìwà àtìyàwó ẹ olórí burúkú. Ká ní wípé ìyàwó ẹ wèrè yìí, ìyàwó ẹ lẹ́sìn sọnù ọlọ́run gígùn yìí, ká tiẹ̀ ló wá lo cream, ṣe bí kò bá better. Ká níyàwó yìí lo cream tó kó yẹ, ìwà anú ẹ̀ ó ju ìwà àwọn tó ń lo yẹ́rìgì. Ṣẹlẹ̀ yìí tẹ̀ ń bóra, tẹ̀ ń lo yẹ́rìgì, tẹ̀ ń dó fòtòfòtò, tẹ̀ ń ṣe kinní káàkiri, tẹ̀ ń ṣoògùn, ìwà yín better ìwà ìyàwó Fáyọ̀ṣe o. Ìwà yín better ẹ̀ bàjẹ́ bàjẹ́. Ṣé kí bó ṣe dákẹ́ yẹn, èṣù ilé wa lẹ̀ ń wò yẹn, èṣù ilé wa òun lẹ̀ ń wò yẹn. Ìyàwó Ayọ̀ Fáyọ̀ṣe, èṣù ilé wa ni. Ṣé o mọ̀ pé mi bá yín lọ́wọ́ sọ̀rọ̀ ẹ̀ látijọ́ yìí? Mi ò bá yín lọ́wọ́ sí i. Ilé yín ní Westfield, máa gbé banner débẹ̀. Gbogbo bí tẹ́ ẹ nílé sí London ni màá lọ bá yín gbé banner lọ síbẹ̀ pé ẹ gbà mí o. Tí nǹkan bá ṣe ìyá mi, máa dún ẹ láti wájú, máa dún ẹ látẹ̀yìn. Ṣé o mọ̀ pé mi ò sọmọ Nàìjíríà rere? Wọ́n dẹ̀ mèmí ní London pé má gbádùn lórúkọ mi, máa dín fún ẹ jẹ nígboro London. Ayamoke, it's been a while, I miss you here too. Èmi Ayọ̀ Fáyọ̀ṣe, mo sọ fún ẹ àárọ̀ yìí, mo tìtì pè ẹ́, mo ní ọmọ ẹ pé àwọn ọmọ ẹ àtìyàwó ẹ, wọ́n pe ìyá mi wípé wọ́n bọ̀ wá lè bọ́ta nínú ilé, wípé tí ọmọ ọ̀dọ́ ẹ̀ àti gateman tó bá japoró, wípé wọ́n máa nà wọ́n mọ́. Kò ní dáa fún ẹ, kò ní èèyàn ṣe bá dé 65 ló ń sọ̀rọ̀ ọkú. Jọ́sọ́ ti lọ forí ẹ̀ bẹ rí pé tó bá ti pé 65 ló máa kú ni. Ìyàwó ẹ olòṣì má ṣàǹfààní. Ká sọ wípé nínú ẹbí èmi rí sórí ibi tèmi ti fi ọkọ rí, ibi tí èmi ti fi ọkọ, àwọn mẹ́ta nínú àkọ́bí ilé wọn, third born wọn, àyà wọn, mo mú wọn wọ̀lú òyìnbó yìí. Mi ò gbà, wọn ò fún mi ní omi rí nínú ilé yẹn. Omi wọn ò fún mi rí ní ìlú ilé yẹn. Títí kan ọmọ ẹ̀gbọ́n ẹ̀, mo tún mú wá lù yìí. Ọmọ kan ṣoṣo tó bí yẹn, mo mú wá lù yìí. Mo ṣe sí ilé ọkọ, ọkọ ò ṣe fèmí. Ibi tèmi ti lọ́kọ, alábàámusa ni wọ́n. Èmi ò lórí ọkọ olówó, ṣùgbọ́n mo fẹ́ wọn bẹ́ẹ̀. Ilé ibi tèmi ti fọ́kọ, mo ra mọ́tò fún bàbá ọkọ mi, mo ṣí ṣọ́ọ̀bù fún ìyá ọkọ mi. Ìgbà kan ó lòun àtayọ̀, ó lòun àtomi, ó lòun àta, gbogbo ohun tó lòun fẹ́ tà ni mo fi tẹ́ lọ́rùn. Even àti mo jí ẹ̀gbọ́n mi, ó máa make sure pé gbogbo mọ́tò tó kó wá láti London, èyí tí ò tà mọ́nú kan ní sí airport, ọ̀dọ̀ bàbá ọkọ mi ló máa kó lọ kí bàbá yẹn lè rówó náà. Ìyàwó ẹ, who she help? Ẹjọ́ ẹ bá ń bí léèrè, who she help? Ká sọ wípé àwọn àbúrò ẹ, Ayọ̀délé, ká ní àwọn àbúrò ẹ ìgò bẹ̀tà ni wọ́n tó wá ń retí ẹ kó rán wọn lọ sí school. Irú ìyàwó olòṣì olórí burúkú tó gbé dání kò lè jẹ́ kó help àwọn àbúrò ẹ̀. Èwo ló rán lọ sí school nu gbogbo wa? Ókè, o lè fẹ́ lọ rán mi lọ St. Teresa 6 months, kò ní dáa fún ẹ. Ṣé o mọ̀ pé bíi 10 years lèmi àti ẹ ṣe jà tó lọ́rọ̀ owó kan pè mí àti ẹ pọ̀? Bọ́ síbí wá gbọ́rọ̀ orí ẹ lẹ́ni, ayé ò ní dáa. Mo sì pè ẹ́ ní last week, mo ìṣe gbogbo voice note wa ló wà lórí fóònù mi. Mo ní ẹ̀gbọ́n mi, ìwọ ló lè parí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nínú family. Gbogbo ìgbà ni mo máa ń sọ fún ẹ. Máa ní bọ̀dayọ̀ golf, ẹ̀yin lè lè parí ọ̀rọ̀ yìí, máa lẹ́yìn lè lè parí ọ̀rọ̀ yìí. Mo ní màámi, tí ìwọ àti màámi bá jà, torí ìwọ àti màámi, torí ìwọ àti Isaac ń jà, ò ní fún màámi lówó oúnjẹ.
Torí wà tí Isaac, màmí, ìgbà tí màmí pé 70, when she turn 70, did you come to her birthday? You did not come because you are fighting Isaac because of ₦6 million. Olórí burúkú ni ẹ́, o fẹ́ gbọ́rọ̀ ni. Ṣé o mẹ́kọ́ mi bẹ́ẹ̀ dá sí látijọ́ ẹ̀ tí àwọn ọmọ ẹ̀ Ayọ̀ Fáyọ̀ṣe tí wọ́n bá lọ lé màmí bọ́ta nù lé yẹn, ayé ò ní dáa. Ṣé orí ikú tó pè sí rẹ yẹn nígbà tó ń ṣe birthday 65 yẹn, ikú náà ló máa pàpà pa ẹ́. Tí ò bá lọ, tí àwọn ọmọ yẹn ò bá lọ lé bàbí síta léni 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 léni, ayé ò ní dáa. Àti wú àtàwọn ọmọ ẹ, ìwọ ló ń rojọ́ lọ ní ọmọ yìí. Ọjọ́ mi wà ní o ti fún ọmọ yẹn nílé, oní òtì tó bá ti gbowó lé olófin mu drug ni, wà á tún lọ gbalé padà. Ìwọ iná ló máa bá màámi nínú ilé yẹn. Wo, má jẹ́ sọ̀rọ̀. Ṣé o mọ̀ nǹkan tí mo sọ nípa ọ̀rọ̀ ọmọ ọ̀dọ́ màá? No, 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 Ayọ̀, má jẹ́ kí n sọ̀rọ̀. Ayọ̀, má jẹ́ kí n sọ̀rọ̀. Èmi àti ẹ ti wà too close ju kó jẹ́ kí n sọ̀rọ̀ lọ. Má jẹ́ kí n sọ̀rọ̀. Èmi àti ìyàwó ẹ̀ lájọ lọ́rọ̀. Ìyàwó ẹ̀ olórí burúkú rádaràda yẹn, Fèyí Ṣara ọlọ́rùn gígùn, ẹni tí ì ṣe ṣe rí. Ẹ̀yin obìnrin Nigerians, you Nigerian women, I'm telling you, you guys listen to me. You go to church, you don't have God in you. I'm an atheist, even though I was born into a Christian home. I've decided to not even serve God anymore because of what I've seen in my own family. Irú àwọn èṣù láàlú tá a fẹ́ nírú ìyàwó yìí, irú àwọn èṣù láàlú tá a fẹ́ nírú ìyàwó yìí, ṣé ìyàwó lélẹ́yìí? Ẹ jọ̀ọ́, imagine wípé ká sọ wípé a ní ìdí ẹ̀pù ẹ̀gbọ́n wa, eléwèrè eléyìí ò lè dá sí. Ẹ jọ̀ọ́, nígbà tó wà London tí mo gbé nílé ọ̀dọ̀ ẹ̀, mo jẹ́ £5, £5 mo jẹ́. Eléri ibú ni, eléri ibú Fèyí Ṣara, eléri ibú ni ẹ. Ẹ ń bá rí ẹ tó lórí earring, tó lo makeup, wọn ní, "Ah, she's a mother of God, she's a mother of God." Ó jókòó síbi àwọn ọmọ ẹ, wọ́n ń pe ìyá ọkọ ẹ, ìyá tó mú ẹ lọ sí London. Ìyá yìí tó mú ẹ lọ London wá bá ọkọ yẹn, tí ọkọ yẹn tó ti ìyá yẹn síta, tí yóò jẹ́ kó wọnú ilé, torí wípé ó ní ìwọ kọ́ lòun fẹ́ fẹ́ ẹ̀, ìyàwó tóun fẹ́ fẹ́. Ṣé o rántí pé ìyàwó tó fẹ́ fẹ́ ńgbà yẹn ń jẹ́ Bọ́sẹ̀? Bọ́sẹ̀ ní ìyàwó tí Ayọ̀délé fẹ́ fẹ́ nígbà. Ayọ̀, má jẹ́ ń sọ̀rọ̀, má jẹ́ ń sọ̀rọ̀, torí mo àtijọ́ yìí mo dákẹ́, mo dá. Má jẹ́ ń sọ̀rọ̀, má jẹ́ ń sọ̀rọ̀. Ká ní kì í ṣe ìwà táwọn ọmọ ẹ wù lẹ́ni àti ìyàwó ẹ tó ń pe ìyá mi wípé ń bọ̀ wá lé bọ́ta nù lé mi ní ṣe fídíò fún ẹ, mi dẹ̀ ní dákẹ́ lórí ẹ̀. Gbogbo ibi tí ilé ẹ wà London, máa gbé banner fún ẹ tí o ò bá já mi lórí ẹ. Jọ̀ọ́, bàbá Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni Ifẹ̀, mo bẹ̀ yín o, please, Ọ̀ọ̀ni, abeg una. You know the story of this family very, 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 very well. You know everything that's going on in this family. You know everything. Please don't beg Ayo not to chase, not to tell his children to not chase his mama away from house yo. Olówó tú kọ́bọ̀, o ò rí lẹ́kọ́ fún yẹ ẹ, o rí mọ́tò rà fún yẹ ẹ, o tún wá gbé sínú àparùtù, inú àparùtù lé tírí tírí, inú flat tó ohun mọ́, tó ohun mọ́ bẹ̀. Ẹ tún wá ń threaten yẹn pẹ́ ń bọ̀ wá lè jáde. Tí àwọn ọmọ ẹ ò bá lọ lè jáde, ayé wọn ò ní dáa, wọn ò ní ṣoríire. Fèyíṣará, sórí ìpọ́njú tí ọkọ ẹ fi fún ìyá mi ní ọjọ́ alẹ́, ọmọkùnrin mẹ́rin ló ní lọ́wọ́, wọ́n máa ṣe ṣẹ́gẹ̀ 15 fún ẹ. Sórí ẹ̀sùn ẹ tó ṣe yẹn, Fèyíṣará, ẹ̀sùn ẹ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ó máa gé kàjẹ́ next ni. Tẹni tó dé láàrin àmẹ́ tó ń bọ̀ o. Sórí tó bò mọ́ra yẹn, tó rẹ̀ kiri mọ́, òun náà ni kó máa bò mọ́ra o. Ọkùnrin gidigbo mẹ́rin ló wà lọ́wọ́ ẹ̀. Irú tó ń ṣe fún ìyá mi lọ́jọ́ alẹ́ ní gbogbo sórí ní ìgbà kan, ìyá ọkọ mi, nígbà tí ìyá ọkọ mi tí ó ní mo ṣẹ̀wọ̀n, she now took me, her friend called me and said, "Let us talk." And the friend said to me pé, "Talk." I said, I knelt down. It was at Peckham that day. This was 2001, year 2000. I knelt down. I said, "Please," I said, "please, madam, mama, ṣé rí gbogbo nǹkan tí mo ṣe fún yín pátá, Mo gbà á ládùúrà pé nínú ilé yín kí n bí ọkùnrin. Mo ní mo mọ̀ pé nínú ẹbí yín mo ì máa kúrò ń bẹ̀ o, torí ilé yín ò san mí, ilé yín kò san mí. Ṣùgbọ́n kí n tó kúrò ń bẹ̀, mo máa bí ọkùnrin. Ìdí tí mo dẹ̀ ṣe fẹ́ bí ọkùnrin sínú ilé yín ni wípé mo fẹ́ kí ó jẹ́ pé gbogbo nǹkan tí mo ṣe fún yín, Màmá Adédayọ̀ Adéretí, mo fẹ́ kí ìyàwó ọmọ mi kó ṣe fún mi ní ìlọ́po 10. That woman looked at me and said, "Don't say that." Mo ní, "No, I will say it because mi ò ṣe ìkà sí ìyá ọkọ mi. Kí inú ìyá ọkọ mi dùn ni mo fẹ́ títí títí mo fi kúrò nílé wọn." Mo ní everything I do for ìyá ọkọ mi, ìgbà tí orí mi máa sọre báyìí, tí máa lóyún báyìí, mo bí ọkùnrin, inú mi dùn ni, torí mo mọ̀ pé mo ṣoríire. Mo mọ̀ pé mo ṣoríire pọ́mọ mi á tọ́jú mi. Ìyàwó girlfriend ọmọ mi lásán gan, ó ń tọ́jú mi. Girlfriend, kò tí ì níyàwó, girlfriend ẹ̀ lásán ń tọ́jú mi, ká tó wá sọ wípé tó bá má rí tán. Mrs Su sọnù, olórí burúkú Fèyíṣará ọlọ́run gígùn, jẹ́ kí àwọn ọmọ ẹ̀ kán máa lọ lé ìyá ọkọ ẹ̀ bọ́ síta nílé nísinsìnyìnsìnsìnsìnsìnsìnsìn. Tí wọn ò bá lọ, òfò ló máa ṣe, òfò lómi ẹ̀fọ́ ń ṣe, òfò ló máa ṣe. Ẹ ti ṣe jíjó ìyàkáwò òṣì yín tẹ́ fi ṣe bá dé gbogbo weekend, ṣó wá yẹ kẹ́ ẹ parí ẹ̀ pẹ̀lẹ́tẹ̀? Ayọ̀délé, mo sọ fún ẹ títí tí mo ní àgbà ẹbí yìí nìyẹn. Mo ní you are the leader in this house. You want us to treat you with respect, but you don't respect yourself. Mo jí ẹ̀gbọ́n wa tó kú, o ti ń rojú ẹ̀. Bí n pẹ́ tó kú, o ṣe ń rojú ẹ̀. Nígbà tó o sá kúrò ní Nàìjíríà, tó o sá nígbà tí bàbá Ọbásanjọ́ díṣe, bàbá Ọbásanjọ́ yìí tó gbógun tì ẹ́ nígbà yẹn, jọ ta ló sá tẹ̀lé ẹ, tó ń tẹ̀lé ẹ káàkiri gbogbo ibi tó ń lọ, inú yàrá kan ní Kútọ́nù, ní Kánò, ní gbogbo ibi tó gbà lọ? Ṣé bí mo jí yẹn ni? Ṣó jẹ́ kó jẹ́ pé mo jí yẹn lénìí ló tún rojú ẹ̀ káàkiri wípé kò dáa? Kò sẹ́ni tó dáa lọ́dọ̀ ẹ̀, kò sẹ́ni tó dáa lọ́dọ̀ ẹ̀. Nobody is good to you. Ìwọ nìkan ló dáa jù, ó jọra ẹ lójú. Àwọn ọmọ ẹ, mò ń sọ fún ẹ, jẹ́ kó máa lọ sí ọ̀dọ̀ ìyá mi bá sórí bó ṣe pé yẹn wípé àwọn ń bọ̀ wálé bọ́ta lé. Please let them go there now, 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 now. Bó ṣe náà máa nà wọ́n náà máa nà last born ẹ, jọjú rọ̀gbà ní ìgbà bólú. Bẹ́ẹ̀ ṣe pè yá mi pẹ̀lú ìyá yín bẹ̀ tẹ́ pè yá mi, ìyá bàbá yín, wípé ẹ̀ ń bọ̀ wá nà, ẹ̀ ń bọ̀ wá lé bọ́ọ̀ta. Tí ẹ bá lọ síbẹ̀, òfò lẹ máa ṣe. Tí ẹ bá lọ lé ìyá mi síta bẹ́ẹ̀ ṣe sọ, wọ́n ti pe Ọọ̀ni Ifẹ̀ pé kó pe bàbá yín, kó bá bàbá yín sọ̀rọ̀. Mò ń sọ ẹni tó bá tún mọ mí ní pọ̀ nífẹ̀ẹ́ fúnra mi, ṣùgbọ́n ẹni tó bá ń gbọ́, kó bá mi bẹ Ọọ̀ni báyìí, kó má bẹ̀ wọ́n pé kó má lọ o. Ọọ̀ni of Ife of Nigeria, please, ẹ má bẹ̀ Ayọ̀délé Fáyọ̀ṣe o, ẹ má bẹ̀ o, ẹ jẹ́ kó lọ. Tony Sarumi, my one and only brother, pàdípàdí mi, please, ẹ jẹ́ kí ó lọ straight, káwọn ọmọ ẹ lọ lé ìyá mi síta. Like 2 years ago ló ní kí màámi kó lọ tà àwọn ilé tó ní, àwọn ilẹ̀ tó ní, nǹkan tó ní kó lọ máa tà, torí o fẹ́ ṣí sí o fẹ́ ṣí síta. Olórí burúkú ni ẹ́. Ìyá àdìgbò jókòó síbẹ̀, àwọn ọmọ ẹ̀ ń rí màámi fín. Ọmọkùnrin gidigba mẹ́rin ló ní lọ́wọ́, ó máa tẹ́ kúrò lé ayé yìí ni. 100,000 orí burúkú ẹ̀ tó ń send sí account màmí, mo ti sọ fún wọn títí, ẹ lọ ti account yìí because àmọ́ orú yín. Wọ́n fún wọn 100,000, wọ́n fún wọn ní £45 every month owó oúnjẹ. Olóṣì, olóṣì, wèrè, ọlọ́run gígùn. Kó o kúkú máa bóra, kó máa lo yẹrí. Ṣé o mọ̀ pé ó pè é lé ayé ẹ̀, Fèyíṣará? Ṣé o mọ̀ pé ó pè é gan? Number one one ni mo wá fún ẹ. Mo máa tún do another 2 hours kan fi débẹ̀ kí n tó tún wá kanlẹ̀kùn fún ẹ again. 2 hours ni mo tún fún ẹ. Àwọn ọmọ ẹ, wọ́n ń retí wọn. Ìyá yàn ní kú ọ̀nbẹ o.
Kán wá lé síta. Bó ṣe sọ gẹ́lẹ́ ni kán wá lé síta. Ọọ̀ni Ifẹ̀, ẹ má bẹ Ayọ̀ o, ẹ má bẹ Ayọ̀ pé kó má lè yá ẹ̀ síta o, ẹ má bẹ o. Ẹ̀yin ènìyàn mi, mo fẹ́ fi eléyìí parí ọ̀rọ̀. Ẹ má gbé nílé ọmọ o. Àgàgà ọmọ tó bá níyàwó olórí ibú àbólọ́kọ olórí ibú, ẹ má gbé nílé ọmọ o. Ṣe ẹ rí ilé ayé mi lóde? Ẹ má gbé nílé ọmọ o. Ọmọ tó bá, ẹ jẹ́ n tún sọ fún yín, ilé tó tún lọ fún màámi, ó fún màámi ní ilé, ó lọ fún wọn nílé nígbà tó fẹ́ kúrò lórí òye, ó lọ fún wọn nílé. Ilé yẹn, ó wá gba kí ilé yẹn, ó lọ fẹ́ sáré sùn síbẹ̀, àbò lọ sékìtì, ó fẹ́ sáré lónú ilé yẹn, ó lọ ilé yẹn, ó wá lọ gba tenant sínú ilé yẹn, ó kó ẹrù màámi sí ìta, ó kó ẹrù ìyá ẹ, ó kó sí ìta, ó lọ gba tenant sínú ilé yẹn. Ìgbà tí màámi lọ sílé yẹn, ó fẹ́ lọ kó ẹrù ẹ̀, ó nídìí generator, ó fẹ́ lọ kó. When she got there, she saw a generator in the rain. I called you. Mo ní gọ́ọ̀fù, mo lóò sọ fún mi wípé EFCC ní pé wọn ò gbọ́dọ̀ lọ sínú ilé yẹn. Mo ní bò ó ti gbé ilé yẹn, ó ti gbé fún tenant. Mo ní mo dẹ̀ sọ fún màámi o, mo lọ́mọ tó bá lóun kọ́lé fún ẹ tí ò fún ẹ níwèé ilé lórúkọ ẹ, kò fún ẹ nílé o. Ẹ bọ́sẹ̀ má dá màámi lóhùn bó ṣe rí kọ́ yẹn, ẹlẹ́sìn nìyẹn. Politics tó ń ṣe Nàìjíríà, that is what you are doing in this family. Olówó ẹ kì í ṣọlọ́run, àṣírí ẹ òun ló bò. Ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin, ẹ má gbélé ọmọ. Ìbá ṣe one room, if na only one room your money have, stay in one room. Don't go live with children o. If you live with children, they go talk, especially the child wey im wife or im husband na olórí burúkú. Keep your one room jejejeje o, or else if you have wife wey be like Fayose's wife, the SU, the one wey you dey see wey no dey wear makeup, wey no dey hear, you no dey call me sinner because me, I have all of this. They say me, I'm the bad one. I'm a terrible child. I have piercing all over me. Abi you see my hair? Me, I'm a sinner. I like to be a sinner. I don't believe in God. I don't go to church. I don't do none of that fuckery. Torí irú àwọn èèyàn báyìí ni wọ́n ti bà ìgbàgbọ́ jẹ́, wọ́n ti bà á jẹ́, torí wọn lo earring, torí wọn wá kínní. Ẹ wá ń wò wọ́n bí èèyàn ńlá, ẹ ń wò wọ́n, you look at them as if they know, as if they're children of God. Who the fuck do you people know God? You people don't know God. You people don't know God. You people don't know fuckery. Tí àwọn ọmọ ẹ Bólú rọgbà nígbà jọjú ìyàwó ẹ, tí ẹ bá lọ lé ìyá yẹn síta bẹ́ẹ̀ ṣe pè é lénìí pé ẹ ń bọ̀ wá lé síta, Ṣàngó ló máa pa yín, àrá ló máa pa yín. Tẹ́ ẹ bá ṣe kò ní jiná, tó bá jiná ó máa jóná ni, tó bá di time tẹ́ máa jẹ́ ó máa dànù ni. O fẹ́ tẹ́ ni, ó dẹ̀ máa tẹ́ dànù. Gbogbo ilé ẹ tí mo mọ̀ ní London ni máa gbé banner fún ẹ. Tí ò bá ṣọ́ra, mo dídùn dùn eléyìí fún ẹ, mo ń padà bọ̀ wá báyìí.
Tí wọ́n jẹ́ mọ́, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. A lot of things is going on between two of them. Látìgbà tí wọ́n ti impeach Fáyọ̀ṣe ní wàhálà yìí ti ṣẹlẹ̀. Let me first talk about the foundation. For some people, Fáyọ̀ṣe pẹ̀lú àwọn tí ó support Ọbásanjọ́ láti lọ fún third term. Allegation ni, allegedly ni, because from what people say about it, it's just like, okay, something first happened. Ẹ kọ́kọ́ narrate nǹkan tó ṣẹlẹ̀. There was a time tí Fáyọ̀ṣe tó build poultry. Ó build poultry yẹn láti lè establish pé okay, àwọn náà fẹ́ máa ṣe agric bí bàbá ṣe máa ń ṣe. Wọ́n jẹ́ mọ̀ pé bàbá like àgbẹ̀, láti fa bàbá mọ́ra. And meanwhile, allegedly, nǹkan tó ní Fáyọ̀ṣe ṣe at that time is wọ́n kàn kọ́ ibi táwọn ẹdìyẹ wà tó pọ̀, wọ́n wá lọ kó ẹdìyẹ. Ta ní Ọbásanjọ́ máa wá lẹ́nìí, wọ́n wá lọ kó ẹdìyẹ wá ní àná. Bàbá wa débẹ̀, bàbá wà pé, "Ah, igbá adìyẹ òòrùn náà, what is really going on here?"
So ibẹ̀ yẹn ní issue ṣẹlẹ̀ ńbẹ̀. And another thing again tó tún ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ third time, Fáyọ̀ṣe ló ń coordinate àwọn governor tó wà ní South West, torí any governor tó bá ti support wọn náà máa fún lówó, according to some people, allegedly náà ni. So along the line, nígbà táwọn governor kan ò gba owó, owó táwọn governor ò gbà, ó yá, dá owó padà. Wọ́n ní Fáyọ̀ṣe ò fẹ́ dáwó padà. Wọ́n ní ó possible pé nǹkan tó fa impeachment Fáyọ̀ṣe nìyẹn, pé ó ń bá Ọbásanjọ́ lágídí. Genesis ìjà tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì nìyẹn táwọn méjèèjì ò fi gree. And now, let us be sincere to ourselves. A lè sọ wípé Fáyọ̀ṣe ò jẹ̀bi message tó send sí Ọbásanjọ́. Ẹ jẹ́ lè sọ wípé Ọbásanjọ́ náà ò jẹ̀bi Fáyọ̀ṣe, because to me, if you know that you can't forgive him, why did you come to his birthday party and start embarrassing him? Not only him, with his wife, telling a 65-year-old man, wọn ò bí ẹ dáadáa, ó ń ṣọmọ rí. I will play that video for you guys. So it's very wrong. Tó bá pè mí ní Ọbásanjọ́ ni, yes, bàbá ni wọ́n balẹ̀ ohun gbogbo, Ọlọ́run ti fún wọn nípò, Ọlọ́run fún Ọbásanjọ́ ní so many things, but there is a way you can approach to it. This man came to beg you. Ó mọ̀ pé òun ṣẹ̀, ó jẹ́ fẹ́ apologize. Ó ti rán àwọn èèyàn, ó ti rán everybody pé, "Okay, let me go and beg Ọbásanjọ́, let me go and beg Ọbásanjọ́." Ẹ jẹ́ ti accept apology ẹ̀ kó tó di pé ó wá. Tẹ́ bá tiẹ̀ máa sọ̀rọ̀ sí, ẹ sọ̀rọ̀ sí kọ̀kọ̀. Yes, Fáyọ̀ṣe ṣe bí ọmọ kékeré ní táìgbà tí àwọn ìjà yẹn ṣẹlẹ̀. Ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Tó bá ti dárúkọ Ọbásanjọ́, á bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ anyhow, which is not supposed to be. Èèyàn kì í sọ̀rọ̀ ságbàlagbà nílẹ̀ Yorùbá. Me, I don't like the way Fáyọ̀ṣe mention Ọbásanjọ́'s name anytime tó bá ti dárúkọ Ọbásanjọ́ lórí national television. It's very wrong. Wọ́n yìí ṣe recently before that election, before that birthday. So yes, Ọbásanjọ́ máa rí inú bí kò sọ́gbọ́n, torí a lot tó ti sọ nípa ẹ̀. So èmi believe pé Ọbásanjọ́ believe pé, yes, this is the time for me to revenge. Ṣùgbọ́n olúwa bá mi pé kí wá sí birthday ẹ̀, màá jẹ́ táṣìírí ẹ̀ níta gbangba. Yes, mo ti apology ẹ̀, wá bẹ̀rẹ̀ sí lálẹ́ ẹ̀. Lójú ti tèmi, èmi rí ń bẹ̀yẹn pé kò jẹ́ kí Ọbásanjọ́ ṣe nǹkan bẹ́yẹn. You can accept his apology, but when you know that, ah, ẹ̀mí mi ò gbé kínní, you won't bother to come, you won't bother to come. For you to now come and start abusing him, blasting him in front of everybody on his 65th birthday party is wrong. Ẹ má yẹ ká tanra wa. Sincerely speaking, bàbá Ọbásanjọ́ ṣe mistake mẹ́yẹn. Kò jẹ́ kí wọ́n ṣe irú nǹkan bẹ́yẹn, because ẹni abábálábà ni bàbá. A lot làgbàlagbà ń gbà mọ́ra. Ẹ mọyì nǹkan tí Ọbásanjọ́ ti gbà mọ́ra láyé yìí? Ẹ mọyì àwọn àbùkù tó ti kàn tó yẹ pé gbà mọ́ra pé òun overlook ẹ? Ẹ mọyì tó tó Ọbásanjọ́ tó ti sọ̀rọ̀ ni Ọbásanjọ́ overlook ẹ? Ó ti wá jẹ́ pé ọ̀rọ̀ Fáyọ̀ṣe ló máa wá jọ Ọbásanjọ́ lójú. But the message tí Fáyọ̀ṣe náà send sí Ọbásanjọ́ is totally wrong. Mo ka message yẹn, mo jẹ́ mérí pé, sincerely speaking, ẹ má yẹ ká tanra wa, a bọ̀wọ̀ fàgbàlagbà bíi ti tẹ́lẹ̀ mọ́. Kò sí respect mọ́ nílẹ̀ Yorùbá. Ẹ wo message yẹn, ẹ ka message yẹn, torí reason ni pé mi ì fẹ́ karú message bẹ́ẹ̀ yẹn. Mi ò lè repeat irú message yẹn, but mo lè sọ ọ̀rọ̀, mo lè play video tó Ọbásanjọ́ sọ, but kí wá ka though everybody ló kà wọ́n lọ kà á, but èmi ò ní sọ ń bìbà torí wọn ń sọ owó ẹ̀sàgbàlagbà. Fáyọ̀ṣe, see, ah, man yẹn strong to be candid, and talking to old person like that, the president of Federal Republic of Nigeria, is totally wrong. Yes, I knew that what Obasanjo did is somehow, yes, I know that it's not okay like that, but at least when you know the kind of person Obasanjo is, you know he's a man of principle, he's going to do anything he wants to do. You are not supposed to go and meet him to come to your birthday. You can only go there because of, ah, èmi náà ti ń dàgbà, gbogbo àwọn tí mo ti bá ìjà, jẹ́ kí n bá wọn parí ìjà. Go and apologize.
And don't invite him to come. Because everybody know that Obasanjo is one of the most only principle, ó jẹ́ wà discipline, and kò jẹ́ sí ẹni tó lè sọ̀rọ̀ sí níbi tó lọ́n gbé Ọbásanjọ́ dé.
Gbàgede.